Nítorí gbogbo wa, gbogbo Nàìjíríà náà lájọ ń fẹ́ nǹkan federal university. Ó dẹ̀ fún wa. And the university is meant for Òkè Ògùn zone. It's made at Òkè Ògùn. So thank you. I want to take this opportunity to express my appreciation to the President of the Federal Republic of Nigeria. So mo kí wọn gan. Then and I equally want to seize this opportunity to express our ìyàwó àbẹ̀ nítorí mo máa ń sọ any meeting tá a bá ti lọ pé mo fẹ́ kí gómìnà wa kó wá bá a ṣe nǹkan ńlá sí local government wa yìí sí lóde, yóò sì rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run tó ló ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọmọ mi, ọmọ wa Sunday.
Sunday Adéyẹmọ.
Sunday Adéyẹmọ Ìgbòho, ẹgbẹ́ kò ní ṣe é.
Ọmọ aládìkún.
Ṣe as a whole, he has been trying his possible best. So Ọlọ́run máa bá a ṣe o. Ọmọ mi tó jẹ́ ọ̀rẹ́ ọ̀gá Samson, retired police officer. Ọlọ́run náà lágbára Ọlọ́run kò ní ṣiṣẹ́ o. Olóhùn lọ́sàdá àbísẹ̀yìn ìgbòho tó state dání tó ń gbọ́ Ọlọ́run sì máa fún ẹ, Ọlọ́run máa fún ẹ ṣe. Tó bá gbé dání, má gbàgbé, má gbàgbé òkè. Ọlọ́run sì máa fún ẹ ọ̀rẹ́
Mi lọ́dọ̀ ọba tó lágbára láyé àti lọ́run, ọba tó lóhun gbogbo tó lè ṣe, ọba tó ní agbára ju gbogbo àwọn ẹ̀dá tó dá lọ, tí ó dẹ̀ sí ẹ̀dá kankan tó dá tó lágbára jù lọ. Mo fi bà fọ́lọ́run torí pé òun ló lẹ̀mí mi lọ́dọ̀, òun ló dá sí dàsìkò tá a wà yìí. Mo dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà pé òun nìkan lọ́ba tó lẹ̀mí mi tó lè gbà, kò sẹ́dá tó lè gbà, kò dẹ̀ ní gbà báyìí. Ọlọ́run ní gbẹ̀mí gbogbo wa. Lẹ́yìn náà, mo kí bàbá mi Oúnjò. Eléyìí ni ẹ̀ẹ̀kejì tí màá wá sọ́dọ̀ kábíyèsí. Gbogbo ìgbà ní kábíyèsí dẹ̀ máa ń wà pẹ̀lú mi, máa ń ṣàdúrà sóríṣiríṣi nǹkan. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ, bàbá dúró pẹ̀lú àdúrà àti gbogbo nǹkan àti pípè. Tó ń ṣe tí wọ́n ń bínú sí tán ní kó lọ pẹ́ máa padà, ó ti ń ṣẹlẹ̀. Àfi ká wá bá a ṣe máa fòpin sí. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn kábíyèsí. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Ìlú yóò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Gbogbo ìpínlẹ̀ yóò ní bàjẹ́. Gbogbo ọba pátápátá bẹ̀ látòrí bàbá wa láàfin ikú bàbá yìí, aláṣẹ ìkejì òrìṣà, mo fi kí yín, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Mo wá fi bàbá mi Olúgbọ́n torílé gbọ́n, bàbá mi Francis.
Kábíyèsí o.
Ẹ bá ṣe kábíyèsí. Kí yín bàbá, màá rí yín pẹ́, màá rí yín pẹ́, ẹ mọ̀ mọ́ sí, ẹ mọ̀ mọ́ sí. Lásìkò tí ìlú yóò dàgbà báyìí, gbogbo tẹ́ ń fẹ́ fún ìlú yìí kọjá sípò yín, kó fi lè wà nù òwe ìtàn lójú ayé yín, Ọlọ́run sì fún yín. Lẹ́yìn yín, ìlú yóò tún ní bàjẹ́. Wá sí bẹ́ẹ̀, mo kí gómìnà wa, torí pé mo rí pé kábíyèsí wọ́n ń ròyìn gọ́fúnà wa, ẹnjìnìà Olúwaṣèyí Mákindé, bó ṣe ń ṣe pẹ̀lú wọn, Ọlọ́run ní jẹ́ kí tiwọn náà bàjẹ́.
Ẹ wá farabalẹ̀.
Ọlọ́run ní jẹ́ kí wọ́n jábọ́. Wá kí University, Federal University, wọ́n pè wá sí ìlú Òkè Ògùn. Kì í ṣe ìlú Òkè Ògùn nìkan ní ọjà àǹfààní ẹ̀
Gbogbo Òkè Ògùn.
Pátápátá gbogbo ilẹ̀ Yorùbá gan ni.
Gbogbo Nàìjíríà.
Kì í ṣe pé Ọlọ́run ṣe pé Òkè Ògùn ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu pè sí.
Ẹ má dára yọ ẹ fi
Wọ́n yọ wíńdò báyìí. Kí n ṣàdúrà fún wọn. Bàbá sì sọ̀rọ̀ débẹ̀ pé wọ́n gbé yunifásitì wá sókè Òkun sí ìlú Òkè Ògùn. Federal University wá táwọn tó wá, táwọn tó wá. Bàbá Tinubu pé fáwọn ọmọ jẹ́ kí wọ́n bàjẹ́, bàjẹ́. Ọlọ́run ní balẹ̀ Yorùbá jẹ́. Gbogbo àwọn agbésùnmọ̀mí Ẹgbẹ́ káàkiri ẹ bọ́n ṣe ṣe Kwara, bọ́n ṣe ṣe gbé yamayama. Ọlọ́run bá tó láyé tó lọ́run, gbogbo àwọn tó ti gbógun yẹn lọ ní Kwara, Ọlọ́run ó pàṣìṣe wọn rẹ́. Gbogbo àwọn tó sì wà lọ́wọ́ àwọn tó ń jí gbé kan tí gbélé, Ọlọ́run kò sí wọn nù, yóò jẹ́ kí wọ́n gbé wọn lẹ̀. Bí ọ̀dẹ̀ kó sí wọn nù, yóò lu àwa ọmọ Yorùbá tá lọ bẹ̀ táwọn lọ kó sí wọn nù fúnra wa. Ẹ̀ ní parẹ́.